Kú dédé àkókò yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì Jígí Alára, ìkànnì 24 tó fìdí pagbá sílùú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́, níbi táwa ti máa ka ìròyìn gẹ́gẹ́ bí àkọọ́lẹ̀ ìtàn, níbi táwọn òkè ti ń sọ irọ́ di ọ̀rọ̀ kó tó di pa àrọ́rọ̀ sọ, torí pẹ̀lú mi sí Odùduwà ó ní gbogbo ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu wa o. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátá, gbogbo yín la kí o, gbogbo yín la kí. Ẹ ṣé tí ẹ ń wò wá, tẹ̀ ń tẹ́tí gbọ́ wa ní gbogbo ìgbà. Ojú tẹ̀ fi ń wò wá kò ní í fọ́, etí tẹ̀ fi ń gbọ́ wa kò mọ̀ ní dohun tẹ́ máa náwó lé lórí. Orúkọ ọmọ báyìí wà níjànú ọmọ o, okùn tẹ́ rí yẹn níjànú ẹ̀sìn. Imam Abdulwaheed òun náà mọ̀ lórúkọ tẹ̀mí jẹ́ o. Kí ni kẹta tó mú wá fún yín fún ti àkókò yìí? Ẹ tún máa bá wa ká lọ lórí ìkànnì Jígí Alára, á gbádùn ara wa gan-an. Sunday Igboho ṣe ìfilọ́lẹ̀ Ìrù Ẹkùn Security Network nípínlẹ̀ Ògùn. Ẹ wá wo bó ṣe lọ o. Ajìjàǹgbara fún ìdásílẹ̀ Yorùbá Nation Sunday Igboho ti ṣe ìfilọ́lẹ̀ Ìrù Ẹkùn Security Network. Àwọn fídíò àti àwòrán tí ó jáde lórí íńtánẹ́ẹ̀tì fi hàn pé ọ̀pọ̀ àwọn alátìlẹ́yìn ló wá síbi ayẹyẹ náà, tí a sì gbọ́ pé ẹgbẹẹgbẹ̀rún èèyàn darapọ̀ mọ́ ètò náà. Nígbà tó ń sọ̀rọ̀ níbi ayẹyẹ ìdásílẹ̀ náà, Ìgbòho ṣàlàyé pé ètò náà máa ní ìlànà tó dájú fún ìdásílẹ̀ rẹ̀, ìdánilẹ́kọ̀ọ́ àti ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn alákòóso ìjọba o. Ó tẹnumọ́ pé ìbáwí àti ìfarabalẹ̀ ṣe pàtàkì fún gbogbo ọmọ ẹgbẹ́ o. Ó ní ẹ má ṣe wà láìronú tàbí bà nǹkan jẹ́ nítorí pé ẹ ti di ọmọ ẹgbẹ́ Ìrù Ẹkùn o, tí wọ́n sì ti fún yín ní káàdì ìdánimọ̀. Ìgbòho tún ṣàlàyé pé ìjọba àpapọ̀ ló máa pinnu ẹni tó máa ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún àwọn ọmọ ẹgbẹ́ náà, nígbà tí ọ́fíìsì gómìnà ìpínlẹ̀ Ògùn máa pinnu ibi tí wọ́n máa fi àwọn ọmọ ẹgbẹ́ náà sí o. Ó tún sọ pé lẹ́yìn tí ìdánilẹ́kọ̀ọ́ bá parí, ọmọ ẹgbẹ́ kọ̀ọ̀kan máa gba káàdì ìdánimọ̀ ní ìpele ìjọba ìbílẹ̀. Gẹ́gẹ́ bí Ìgbòho ṣe sọ, ìjọba Ògùn ti ṣèlérí láti ṣe àtìlẹ́yìn fún ètò náà. Ó ní àwọn alákòóso máa pinnu iye owó tí wọ́n máa san fún àwọn ọmọ ẹgbẹ́ náà lóṣooṣù kí ó lè ràn wọ́n lọ́wọ́ láti mójútó ìlú o. Ìròyìn fún ti àkókò yìí kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti máa darapọ̀ mọ́ ìkànnì yìí, ẹ máa pín ká, ẹ máa fèròǹgbà yín sábàlá àríwísí. Ẹ ṣeun bí ẹ ti ṣe ń darapọ̀ mọ́ wa.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó ń lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.